Ẹ káàbọ̀ padà sórí ètò wa Èjì Òwúrọ̀. Mo sọ lẹ́ẹ̀kan fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń wò wá lónìí wípé mo lálejò kan tá a máa sọ̀rọ̀ nípa àṣà, ìṣe, ẹwà èdè Yorùbá, ijó, eré ìtàgé, gbogbo ẹ̀. Àmọ́ tí àwọn ẹgbẹ́ ìtún wá ṣe ni pé wọ́n fara pẹ́ àwọn ọmọdé dáadáa náà, wọ́n ń ṣe nǹkan pẹ̀lú àwọn ọmọdé nílé ẹ̀kọ́, èyàn ni pé wọ́n ń kọ́ wọn láṣà káṣà Yorùbá kó má bàa parun. Mo wá rí i pé lára nǹkan tí iléeṣẹ́ tẹlifíṣàn Orísun dúró fún òun náà rèé pé ó dà, ẹ jẹ́ ká gbé olórí ẹgbẹ́ yìí, ká gbé wá sórí ètò wa. Nígbà tó wá ń fọ̀rọ̀ wérọ̀, mo tún wá rí i pé ìkan nínú àwọn ọ̀gá wa nínú iṣẹ́ fíìmù Amẹ́ríkánà ni wọ́n, àwọn náà ń pè ní Babalóríṣà Lloyd Weaver. Bí mo ti dárúkọ Lloyd Weaver yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ pé tẹ́ ẹ bá ṣe tíátà gan ní yunifásitì, tẹ́ ẹ gbogbo ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Wọ́n bá ọmọdé ṣe, wọ́n bá gbà ṣe, àmọ́ wọ́n lò bí 30 ọdún Nàìjíríà, àwọn tí wàá padà lọ sí Amẹ́ríkà, ibẹ̀ ni wọ́n padà lọ lé. Ṣé wọn pé báwọn náà bá wà lókè òkun tá a pẹ́ títí, á padà wálé. Àwọn náà tún ti padà lọ sílé, àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń wá sí Nàìjíríà. Èyí tí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ògúnwùsì, tí wọ́n lọ fẹ̀ yìí, wọ́n pàdé wọn lọ́hùn, wọ́n jọ wà lọ́hùn náà ni, wọ́n jọ ń lọ káàkiri náà ni. Àlejò mi, àwọn ló sọ ọ̀rọ̀ tó pọ̀ jù, àwọn náà ni Fábùnmi Kòfìbí. Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ire ni.
Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé púpọ̀ o. Bá a ti sọ Kofi V, Kofi V, mo ti gbọ́ Kofi, àmọ́ V ibẹ̀ yìí òun ni òye mi. Mo tún wá rí pé Fábùnmi tó wà ńbẹ̀. Mo tún gbà tó pé tá a bá máa pàpèjẹ́ ẹ̀gàn ọmọ awo Kofi V Fábùnmi, ẹ ṣàlàyé.
Atọ́kùn.
Ẹ sọ.
Atọ́kùn. Yeah, I'm good. Atọ́kùn, mo dúpẹ́ gidi ni. Orúkọ mi Kofivi, ìyá tó bí mi lọ́mọ Tógò ni.
Ọmọ Tógò.
Ọmọ Tógò ni. Fábùnmi ibẹ̀, bàbá tó bí mi lọ́mọ Èkìtì ló ti wá, ìdílé Ifá, bẹ́ẹ̀ ni.
Èkìtì ń bolo Èkìtì bó?
Ìlàwẹ̀ Èkìtì.
Ìlàwẹ̀ Èkìtì.
Bẹ́ẹ̀ ni.
Ó ti Tógò yẹn, Tógò apá àbò ń Tógò?
Apá Nẹ́họ́.
Nẹ́họ́.
Màmísì.
Yorùbá náà ń sọ ń bẹ̀ àbí?
Wọ́n sọ Yorùbá ń bẹ̀ o.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀. Bí Kofivi ṣe wáyé ni ọmọ tá bá bí lọ́jọ́ Friday tó ń pè ní Àlàmísì.
Ọjọ́ Jímọ̀.
Ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì.
Ọjọ́ Ẹtì.
Lédè Yorùbá là ń pè ní Kofi ní èdè Tógò. V ibẹ̀ ní kékeré, èyí táwọn olóyìnbó máa ní junior.
Junior, Kofi Junior.
Kofi Junior. Pé mo lẹ́gbọ̀n tó jẹ́ Kofi.
Lẹ́gbọ̀n tó jẹ́ Kofi, wọ́n á ní Kofi V.
Kofi V.
Kofi Junior.
Bẹ́ẹ̀ni. Kí wàhálà má ba lè sínú ilé.
Kí wàhálà má ba sí ni tí wọ́n wá sọ pé Kofi, kọ́ máa rò pé bóyá wọ́n á Kofi V.
Kofi V.
Àti mọ̀. So bàbá ọmọ ní ṣé ibo ni ọ̀rọ̀ mo rí pé ẹ̀yin ń ṣe Christian, ẹ̀ ṣe Muslim. Ọmọ awo ni.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ta wo yẹn ti wọlé?
Ẹ gbọ́ Fábùnmi. Ọmọ Yorùbá ni wá. Ìdílé Ifá la ti wá. Ifábùnmi bíi ti ọ̀rọ̀ ọmọ awo ṣe ti wọ̀ nìyẹn.
Ó dà, ẹ máa sọ.
Bíi ti ọmọ awo ṣe wọ̀ nìyẹn. Ní ìdílé tiwa, Ifá ni àwọn òòṣà a máa ń lóòrèkóòrè la máa ń wúre, lóòrèkóòrè la máa ń ṣọdún Ifá, lóòrèkóòrè. Ìyá mi pẹ̀lú tó ti jẹ́ ọmọ Tógò, bíbí inú Tógò, olórìṣà náà làwọn náà.
Lọ́dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó tún wá bá bàbá pàdé, bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyá mi ọlọ́ṣun ni wọ́n. Bẹ́ẹ̀ ni, àwọn ló wá fi gbogbo ọ̀nà yìí àti àṣà àti ṣe yìí, àwọn ló fi lé wa lọ́wọ́.
Fi lé lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bàbá ṣì wà, ìyá ṣì wà?
Ìyá ṣì wà, ṣùgbọ́n bàbá ò sí mọ́.
Bàbá ò sí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí bàbá tó kú, ipò wo náà wà nínú Ifá? Nínú ẹ̀sìn ìbílẹ̀.
Nínú ẹ̀sìn ìbílẹ̀, ipò tí bàbá mi wà, bàbá mi ò fara pẹ́, wọn ò fi bẹ́ẹ̀ fara súnmọ́ àwọn olóòṣà lọ títí. Ìyá mi ló ṣe atọ́kùn òòṣà ìdílé wa. Ní tó dẹ̀ fà ni pé tí ìpọ́njú bá ti dé tó pọ̀, àwọn ìbéèrè ìbéèrè kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ nídìílé. Tí wàhálà bá ti pọ̀ jù, Tá à ń sá lọ sọ́tún, tá à ń sá lọ sósì, wọ́n á máa bi yín ní àwọn ìbéèrè kan. Àwọn ìbéèrè tó béèrè lọ́wọ́ ìyá wa lọ́jọ́ kìíní àná, òrìṣà bí ìyá òdẹ̀ sí nìyá fi ń sáré kí ti ọmọ òun kó bá fi lè dá. Ọmọ àbígbẹ̀yìn wa ló fà á tó fi wá di pé ìyá wa wá ní à tó bá jẹ́ pé ìdílé yìí, ìdílé onífá ni, ìyẹn dẹ̀ fẹ́ wá máa yọ wá lẹ́nu o, ó máa yá da, ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ àárọ̀ wa kí gbogbo ẹ bá lè túbà kó lè túṣẹ́.
Kí ló ṣe àbígbẹ̀yìn yẹn?
Àbígbẹ̀yìn wa nígbà tó bí orúkọ ẹ̀ ń jẹ́ Àbáyọ̀mí, Ọ̀tá Ìbáyọ̀mí.
Olúwa ni ò jẹ́ o.
Olúwa ni ò jẹ́. Tí n bá rántí dáadáa, nígbà tó bí Àbáyọ̀mí, tá a bá ń ṣeré nu pálọ̀, tá à ń ṣe eré ọmọ school, mama march, láìrò tẹ́lẹ̀ Yọ̀mí akọ́fò gbàrà nílẹ̀ yẹn máa gbọ́n àmọ́.
Àbẹ̀rẹ̀ sí máa bí ìgbà tí gìrì mú.
Bẹ́ẹ̀ ni, a máa sáré sáré kiri, sáré kiri, mọ́mí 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 mọ́mí, ẹ̀ẹ̀kan.
Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ̀ẹ̀kan, ẹ̀kejì, ẹ̀kẹta, kínní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ah, àwa ò dẹ̀ mọ̀ nǹkan kan, ọmọdé ni wá. A mọ̀ nǹkan kan rárá, ọmọdé ni wá. Bí ìyá ṣe gbọ́ ọmọ nìyẹn. Kí ló ṣẹlẹ̀, kí ni ò ṣẹlẹ̀? Ibi tí ìyá wa lọ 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 ni wọ́n á fi ọ̀nà wọn pé ah, nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ yìí ni ò tí ọmọ yín fi lè ṣe kí ni tó fi lè
Ṣé Tógò ló ti ṣẹlẹ̀ àbí Nàìjíríà?
Nàìjíríà mi báyìí ló ti ṣẹlẹ̀.
Èkó àbí ní Èkó.
Èkó mi báyìí ló ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni, ọmọ bíbí inú Èkó bíbáyìí ló bí wa sí. Bẹ́ẹ̀ni, ní tó fà á gangan nìyẹn tí ìyá mi fi wò pé ah, ẹ wá o, baálé mi o, a lè máa lọ báyìí o. Ní tó ṣẹlẹ̀ líle a ti jáde, wọ́n dẹ̀ sọ pé nídìílé yín o, nǹkan kan báyìí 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 tẹ̀lé jó nífá, ẹ jẹ́ ká gbárùkù tàwọn ọmọ yìí o, kọ́ kí yán ba lè jiná fún wa jẹ. Nǹkan tó ṣẹlẹ̀ gan-an nìyẹn.
Wọ́n á ní kó máa lọ máa ṣé wọ́n ṣẹ́fá fún wọn ni àbí?
Wọ́n ṣẹ́fá fún wọn ni. Bẹ́ẹ̀ni, wọ́n ṣẹ́fá fún wọn ni.
Bí ṣe di pé
Bó ṣe di pé a padà sí ẹ̀sìn.